Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mọ̀ bí ọ̀kan ṣoṣo náà ni. Èmi ò lè ṣe kí ni má yí ọ̀dọ́. Èmi ò lè ṣe kí ni má yí Ọlọ́run wájú lókè. Èmi ò lè ṣe kí ni má yí Ọlọ́run mi. Èmi ò lè ṣe kí ni má yí Ọlọ́run mi wájú lókè. Èmi ò máa yí Ọlọ́run mi. Èmi ò sì máa gbé ọ̀gá. Èmi ò máa yí Ọlọ́run mi ẹ̀jọ̀. Èmi ò sì máa gbé ọ̀gá. Òkúta lẹ́gbọ́n yọ Ọlọ́run lókè ìyọba, kí ló dé tí ìyọ Ọlọ́run mi? Zòkó gbọ́n yọ Ọlọ́run lókè ìyọba, kí ló dé tí ìyọ Ọlọ́run mi? Àìmọye èèyàn tí kò ti pa. Kí ló dé tí ìyọ Ọlọ́run mi? Ọba ńlá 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 ńlá, ọba ńlá. Ọba ńlá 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 ńlá, ọba ńlá. Ọba ńlá, ọba tó jẹ́ ọba lọ, ọba tó dàgbà tí ó ní kú. Ọba tí ń bọ̀ wà lálẹ́ létí. Tó gbóòórùn ṣùgbọ́n kò ní sùn. Tó gbóbìnrin ṣùgbọ́n kò ní fẹ́. Ta ló mọ bí ojú Ọlọ́run mi wá? Ọlọ́run ga ni abọ́ Ọlọ́run kúrú. Dúdú ni kò sẹ́ni tó ní. Pupa ni kò sẹ́dá tó mọ̀. Ọlọ́run ga ni abọ́ Ọlọ́run kúrú. Ta ló mọ bí ojú rẹ wá? Ẹ jẹ́ àṣẹ báyìí, àdúrà mi gbà ó, alámọ́mà ìyá ó, àdúrà mi gbà ó, mo dúpẹ́, àdúrà mi gbà ó, àlùbà, àdúrà mi gbà ó, àdúrà gbà ó, ìyá ó. Àdúrà mi gbà ó, alámọ́mà ìyá ó, àdúrà mi gbà ó, mo dúpẹ́, ó sì yàn pátá ìláyé ọṣẹ́ ìyá o. Òwòlé ayé kò sọ́ba bí rẹ̀. Ọba lànà, ọba lónìí, ọba lọ́jọ́ gbogbo. Ọba dúdú, ọba pupa. Ọba kúkúrú, ọba gíga. Àdúrà mi kọ́ wá kí mọ́mà èèyàn ó lóde. Àdúrà mi gbà ó, mo dúpẹ́. Ṣe dúpẹ́. Àdúrà ó ẹ̀dùn mọ́mà èèyàn. A ní ó ní ẹ̀yọ́ ọlọ́ni ní ọ̀rẹ́ fẹ́ máa ṣe. Àní sáyẹyẹ lálẹ́rẹ̀ká ọ̀rẹ́ fẹ́ máa ṣe. Àdúrà mi gbà ó, mo dúpẹ́, àdúrà mi gbà ó, ẹ̀dùn tó gbà ìyọ́ o. Ìwọ ìmàkà ìgbàta òsì nílé wọ́n fẹ́ bóyá wà kéré. Ìgbàta òsì lọ́jà wọ́n fẹ́ gbà sọ̀rọ̀ dà o. Ẹni bẹ́ẹ̀ ní níbo mọ iye rí, èèyàn fọ́fọ́ kan lọ́dọ̀ òmọ iye fọ̀. Ojú kọ́ láti mọ bẹ́ẹ̀ tó Bàjẹ́ nínú rẹ̀. Sọ pé Olúwa máa jìyà ara máyé, Olúwa máa jìyà ara máyé, Olúwa máa jìyà ara mọ́gbà, Olúwa máa jìyà ara máyé, Olúwa máa jìyà ara máyé, Olúwa máa jìyà ara máyé, Olúwa máa jìyà ara mọ́gbà, Olúwa máa jìyà ara máyé, Olúwa máa jìyà ara máyé, Olúwa máa jìyà ara.
His Imperial Majesty Abraham Ọba wa Dr. Abdulrasheed Adéwálé Àkànbí Àkànbí, yes. Adé ọba.
Adé ọba o, ìrùkẹ̀rẹ̀ ọba lọ́ba ní í ṣe o, àìkórí Adéjà, ó tún pè ní.
Hey!
Adé ọba, Adé ọba, Adé ọba, Adé ọba o, ìrùkẹ̀rẹ̀ ọba lọ́ba ní í ṣe o, àìkórí Adéjà, ó tún pè ní.
Kábíyèsí, orí ẹ̀ ló mú ẹ yọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.